Adùnní.
Má.
Bẹ́ẹ̀ tí ń bọ̀.
Wọ́n ní mi wọ́n mi ṣe.
Ah, wẹ́dẹ̀ jọ ọkọ mi, wẹ́dẹ̀ bá ń ra búrẹ́dì wà níbẹ̀yìn. Ó ṣé o ọkọ mi, àrọ́mọ jẹ́ ẹniṣẹ́ o, bá ń ra búrẹ́dì wá o. Ah, ó ṣé o ọkọ mi, ó ṣé, mo dúpẹ́ o.
Adùnní, tí mo ti ránṣẹ́ látàárọ̀, bọ́lá tí bàtà lọ́rọ̀ búrẹ́dì, bọ́lá tí búrẹ́dì. Màmá lọ́rọ̀ ṣe, màmá, kí ló dé, kí ló tẹ̀ ẹ̀ràn ọmọ mi iṣẹ́ torí Ọlọ́run? Ẹ́ nǹkan tá à ń sọ ni, ẹ ti fọ àárọ̀ ọjọ́, ẹ ti fi ṣe ṣìnà, ẹ ti ṣẹ́ iṣẹ́ iṣẹ́ iṣẹ́, ẹ ti ṣẹ́ ní ọmọ gọmọ, ẹ wá rán ọmọ ọlọ́mọ iṣẹ́ kiri sí, ẹ wá wò pàkópàkó. Ẹ jọ, Ọlọ́run mo fi bẹ̀ ẹ, má rán ọmọ mi iṣẹ́ wọn, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ṣe gbọ́ ẹ̀bẹ̀ gbọ́yà ilé gbogbo èrè ó ṣe ní kẹ́ǹdì kó fọlọ́run bẹ̀, ẹ má rán ọmọ mi iṣẹ́ mọ́, mo ti sọ kẹ gbọ́ bẹ̀ yẹn o.
Kóyún bá wà níkù, ohun rí tẹ́nìyàn kan ṣoṣo, kọ́ ọmọ bá délẹ̀ dédé ayé rè má bẹ́ẹ̀ tọ́ rè má bẹ́ẹ̀ bí. Ó ga o, Ọlọ́run ó dẹ̀ ṣe tèmi náà wáyé ẹ́ ó yẹ jẹ́ kán máa sírègùn sí mi, wọ́n mú ẹni tí Ọlọ́run